Ìdí tí iléeṣẹ́ aṣojú Amẹ́ríkà fi fagilé físà àwọn ọmọ Nàìjíríà? Ìdí ọ̀rọ̀ rèé, ẹ wá gbọ́. Lẹ́yìn awuyewuye kan tó gbòde pé iléeṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà tó ń rí sí ìrìn-àjò ní Nàìjíríà fagilé físà àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fún ní àǹfààní láti rin ìrìn-àjò lọ sí ilẹ̀ Amẹ́ríkà tẹ́lẹ̀, iléeṣẹ́ náà ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe rí gan-an. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Guardian ṣe rò ó, àtẹ̀jíṣẹ́ náà ní ọ́fíìsì tó ń rí sí ìrìn-àjò lọ sí Amẹ́ríkà láti Nàìjíríà fi ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó ní físà Amẹ́ríkà lọ́wọ́. Nínú àtẹ̀jíṣẹ́ náà ni wọ́n ní wọ́n kọ sí pé kí wọ́n mú ìwé ìrìnnà wọn tí a mọ̀ sí passport wá sí ẹ́mbáàsì ilẹ̀ Amẹ́ríkà, wọn yóò sì ṣe bẹ́ẹ̀ fagilé físà wọn láìsí àlàyé kankan. Àwọn tí ọ̀rọ̀ náà kàn ní àwọn akẹ́kọ̀ọ́ tó ní físà ìgbẹ́kọ̀ọ́ lọ́wọ́, àwọn oníṣòwò àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Ṣáájú ní ìjọba ilẹ̀ Amẹ́ríkà ti fi orúkọ àwọn orílẹ̀-èdè kan síta pé wọn kò lè wọ Amẹ́ríkà mọ́, wọ́n sì fi òfin de àwọn orílẹ̀-èdè kan pẹ̀lú ṣùgbọ́n kọ̀ọ̀kan. Èyí ló ṣe jẹ́ ìyàlẹ́nu fún àwọn tí wọ́n ní ẹ́mbáàsì Amẹ́ríkà fagilé físà wọn báyìí, tó sì jẹ́ pé àlàyé kan ṣoṣo tí wọ́n ṣe fún wọn ni pé àwọn yóò máa kàn sí wọn. Wọn kò ṣàlàyé bí kíkàn sí wọn náà yóò ṣe rí àti ibi tí yóò já sí. Nígbà tó ń fèsì sí ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun, agbẹnusọ kan ní ẹ́mbáàsì Amẹ́ríkà ṣàlàyé fún oníròyìn pé ọ́fíìsì yìí lágbára láti fagilé físà, ṣùgbọ́n à ń lo gbogbo àkọsílẹ̀ tí à ń kó jọ láti ṣe èyí ní ọ̀nà tí kò ṣẹlẹ̀ rí ká lè dáàbò bo ẹnu ibodè Amẹ́ríkà, ká sì rí i dájú pé gbogbo agbègbè ní ààbò wà ní Amẹ́ríkà. Gẹ́gẹ́ bó ṣe wí, Abala 211 Òfin Ìrìnnà àti Jíjẹ́ Ọmọ Ìlú Immigration and Nationality Act fi ààyè sílẹ̀ fún akọ̀wé àti àwọn òṣìṣẹ́ aṣojú ìjọba ní ẹ́mbáàsì láti fagilé físà nígbàkigbà. Àṣẹ yìí náà la sì fi ń ṣiṣẹ́ nígbà tó bá fojú hàn pé àwọn kan kò kójú òṣùwọ̀n tó lábẹ́ òfin INA. Ìjọba Trump ń dáàbò bo orílẹ̀-èdè wa àti àwọn èèyàn ibẹ̀ ni nípa títẹ̀lé ìlànà ààbò tó ga jù pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń gba físà Amẹ́ríkà. Bí a kò ṣe jẹ́ káwọn tó lè ṣàkóbá fún ààbò wa wọlé sí US ń jẹ́ kí àlàáfíà wà fún wa sí i. Kókó pàtàkì ló jẹ́ fún wa láti rí i pé aburú kò ṣe àwọn ọmọ Amẹ́ríkà nílẹ̀ wọn. Ó fi kún un pé lábẹ́ ìṣàkóso Trump, ẹ̀ka tó ń rí sí físà l'Amẹ́ríkà fagilé físà nígbà tí àjèjì kan bá ti kọjá iye àsìkò tó yẹ kó lò nílùú náà. Kódà kó bá jẹ́ akẹ́kọ̀ọ́ tó ti ẹ̀yìn odi wá ni, wọ́n ní àwọn yóò fagilé físà rẹ̀ nígbà tó bá ti lẹ́jọ́ tàbí tó lọ́wọ́ sí ìwà ọ̀daràn. Amẹ́ríkà fi kún un pé òun yóò fagilé físà àwọn tó bá ń ṣàtìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń kó nǹkan ìjagun fún wọn tàbí tí wọ́n ń tàpá sí òfin Amẹ́ríkà. Ṣáájú ní Amẹ́ríkà ti kéde pé òun yóò máa yẹ ojú òpó ayélujára àwọn tó bá fẹ́ gba físà àwọn wò. Wọ́n ní èyí náà yóò wà lára àwọn ohun táwọn yóò wò mọ́ ẹni tó fẹ́ gba físà Amẹ́ríkà lára káwọn tó pinnu bóyá yóò rí i gbà tàbí bẹ́ẹ̀ kọ́. Iléeṣẹ́ ìròyìn béèrè lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n ní físà Amẹ́ríkà lọ́wọ́ tipẹ́ pé ṣé wọ́n ti fagilé tiwọn náà, wọ́n ní wọn kò fagilé. Ẹ ó rántí pé látìgbà tí ààrẹ Donald Trump ti bẹ̀rẹ̀ sáà kejì rẹ̀ ló ti mú líle nípa òfin ìrìnnà àti bí wíwọlé sí Amẹ́ríkà yóò ṣe dínkù jọjọ. Lóṣù tó kọjá yìí ní US kéde pé òun yóò ṣe àgbéyẹ̀wò físà àwọn ọmọ Nàìjíríà àti àwọn ìlú míì lágbàáyé káwọn lè tètè gbé ìgbésẹ̀ tó yẹ bí wọ́n bá rúfin. Oṣù kẹjọ yìí kan náà ni wọ́n gé àsìkò tó wà lórí físà àwọn ọmọ Áfíríkà kù sí oṣù 3 péré. Amẹ́ríkà ní òun ṣe èyí láti fi gbẹ̀san bí Nàìjíríà náà ṣe dín àkókò tó wà lórí físà wọn kù fún àwọn ọmọ Amẹ́ríkà. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà fèsì pé ọdún 5 sì pé pérépéré lórí físà táwọn fún àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà láti wọlé sí Nàìjíríà nígbà tó bá wù wọ́n. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sábàlá àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.